Wá ní ẹ family ló plan wedding. Mo ní ìjọ ògọ̀gọ̀ lẹ ṣe. Ẹ wàá mọ ohun tó dùn mí jù ni pé ní ọjọ́ tí wọ́n lọ ṣe wedding ẹ̀, mo sì dẹ́nu mọ́tò tàṣọ fẹ́ lọ ṣe wedding. Wọ́n náà fẹ́ lọ ṣe wedding ẹ̀gbọ́n wọn. Ó wá send picture wedding pé wedding táwọn ṣe rè. Ara dẹ̀ sọ mí, mo ní, "Ah, aṣọ yìí ó ṣe wá dà." Mo ní ṣé ilẹ̀ ń ṣe wedding ní ìmúra yìí ti ju ìmúra oní nǹkan lọ. Ó ní ọ àwọn kọ́, ẹ̀gbọ́n àwọn ni. Nǹkan ẹni nǹkan ẹni ni àbá olè ṣe ń pa. Ló bá tán. Ìwà ìkà ló wù. Mo ti dáríjì o, bọ̀ mi ìmọ̀ pa ẹlẹ́dàá mi ṣá. Mi ẹ̀yẹ kí ló dé?
Nígbà tẹ́lẹ̀ ẹ̀ mọ̀ ń pa ẹlẹ́dàá.
Ṣé mọ ẹni yẹn rí ni?
Mi ì mọ̀ wọ́n rí yìí, mo kàn ń wò pé kò yẹ kó ṣe
Torí ara ti ń kan mi ò tí máa ń rántí bad experience ni. So mo lè pẹ́ mọ̀ rí sí.
Ẹ dẹ̀ fojú ṣe fara ṣe fún wọn, àbí ẹ̀yin náà mọ kí yẹn ṣe tó?
Ìyá mi.
Tí èmi wá pumping, a wà ní Ìkòròdú. Àǹtí náà fẹ́ ṣe experience àwọn nǹkan tí ìfẹ́ ti fi ojú àwọn rí. Àǹtí, ẹ káàsán.
Ẹ káàsán máa.
Orúkọ yín mà?
Olúwadámilọ́lá lórúkọ mi.
Ok, ẹ̀yin sọ pé ẹ ní one or two tẹ́ fẹ́ share pẹ̀lú wa. Kí ni ẹ ti ìfẹ́ ti fojú yín rí? Ṣé dáadáa ni àbí ó kù díẹ̀ káàtó?
Ó kù díẹ̀ káàtó o. Ó kù díẹ̀ gidi. Ṣe fẹ́ gbọ́?
Mo ń gbọ́. Ẹ jọ̀ọ́ máa lórí program òótọ́ la máa sọ, ẹ jẹ́ kó rí o.
Ah, why not yani? Why not? Ẹ à ń mo tẹ̀ láì bẹ́ẹ̀ ṣe program torí àwọn ọmọ tó ń dàgbà tó bá gbọ́ táwa àgbà, wọn ò ní lè wà ní the same mistake táwa. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Inú mi á dé dùn kí ex mi ẹ̀ kó máa wo fídíò yìí. At least á mọ̀ pé mi ti let go. Ṣó yé yín bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ náà ó ṣẹlẹ̀ yàní some few, maybe like one year báyìí. A ti ń fẹ́ra, à ń fẹ́ra. Ilé àti sọ fún mi pé òun ò fẹ́ ra ìwé school, ẹ mọ̀ wọn irọ́ yẹn.
Ṣé school ni boyfriend yẹn wà?
School ló wà. Mo rò Ṣé mo jọ arúgbó ni mà?
Young boy lẹ́yìn náà ló fẹ́. Ok, mo like pé ọmọ tó ṣì wà ní school.
Ní school, èmi náà school èmi náà wà. So màá dé máa lọ bá parọ́, màá máa gbowó pé kó ra rè pé èmi tẹ̀ tún ti wá sáré ṣe calculation pé tó bá parí school, á máa gba 200K, èmi á gba bí 150 àbọ̀ 100K, a lè start up family business. So aṣáájọ ń bá a lọ, àfi bó ṣe di ìgbà náà lọ, èèyàn kọ́ wá post pé ó ń ṣe wedding anniversary.
Mo understand. Ọmọ tó ṣì wà ní school.
Oh, ìyá mi, ẹ wà pẹ̀lú mi, ẹ máa bá mi lọ.
Ó yé mi.
Wọ́n post pé ó ń ṣe one year wedding anniversary. Ṣé wọ́n mọ̀ kó tó funny jù tó shock mi ni pé that picture of the wedding, mo ti rí rí.
Wow. Ẹ ṣé wàá lọ́wọ́n ṣe photoshoot ní àgbà?
Kò yé mi, èmi ti rò pé ó ti ń ṣe modeling ni. Man, kí ló dé? Mo ti rí picture rí. Ó ní ah ah, mo ní ah, wèrè wo ló ń ṣe? Mo wá lọ bè ó wà tó ṣe haha, mo ní pé ògọ́ ti ṣe kí ni, ó ti wà confused. Mo wá lọ bè lọ́wọ́ àwọn tó post picture yẹn pé gbà mí, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní one year anniversary ló ń ṣe, pé another Facebook ló ti rí. Ìgbà tá a máa trace Facebook yẹn lọ, òun ló ní Facebook yẹn. And we have been dating for 2 years. Ó dẹ̀ ń ṣe one year anniversary.
Ok, inú relationship yẹn ló tún ti ń fẹ́ lòmíì.
Inú, no, inú relationship yẹn náà lọ tí bí ó ti wá mọ́ra ni omi ò mọ́ o. But nínú relationship yẹn bó yàn, èmi tiẹ̀ sọ pé okay, tó yẹn pé ó come straight pé mo ti marry, mo ti lẹ́yìn tí wọ́n fẹ́, èmi náà wọ́n pé okay, ibi ni mo wà ó, àyè yìí ni mo wà, mí ní máa lọ through struggling láti wá owó fún un.
Ó yé mi.
So ìgbà tó ṣe wedding anniversary yẹn, ah, ó dà pé ọrùn ti ṣí kíkọ wọ́ ọbẹ̀ ni.
Heartbreak ńlá nìyẹn.
Ẹ̀yin náà ẹ feel mi àbí? Ok, kí ló ṣe wá ní ẹ family ló plan wedding. Mo ní ìjọ ògọ̀gọ̀ lẹ ṣe. Ẹ wàá mọ ohun tó dùn mí jù ni pé ní ọjọ́ tí wọ́n lọ ṣe wedding ẹ̀, mo sì dẹ́nu mọ́tò tàṣọ fẹ́ lọ ṣe wedding. Wọ́n náà fẹ́ lọ ṣe wedding ẹ̀gbọ́n wọn. Ó wá send picture wedding pé wedding táwọn ṣe rè. Ara dẹ̀ sọ mí, mo ní ah, aṣọ yìí ó ṣe wá dà. Mo ní ṣé ilẹ̀ ń ṣe wedding ní ìmúra yìí ti ju ìmúra Oní nǹkan lọ.
Oní nǹkan lọ.
Ó ní ọ àwọn kọ́, ẹ̀gbọ́n àwọn ni. Nǹkan ẹni nǹkan ẹni ni àbá olè ṣe ń pa. Ló bá tán. Ọwọ́ àìṣe ń gbé aṣọ wedding yẹn wá ní after one year, wọ́n wá ń ṣe anniversary. Ah, tó ẹ̀mí ò rí picture yẹn rí, mo lè sọ pé ah, bò mọ́ àgbà.
White and green olórí burúkú tẹ wọ̀ yìí, òkú gan mo rò pé ẹ̀ ń ṣe lọ́dún náà lọ. Ókè ń padà rí pé anniversary lẹ̀ ń ṣe. Kí ni máa ń fààyàn ni pé ó wá ń bẹ́ mi torí pé kí ni ẹni tó bá ṣe wedding yẹn, ibi tó wà, ọmọ abroad ni. Ó wá fẹ́ kí ẹ máa fóun lówó, kó máa ṣe abroad accent fóun, èmi á máa ṣe oúnjẹ Yorùbá ti bíbá yìí. Ókè o, tó bá jẹ́ yàwó mẹ́rin ló fẹ́ fẹ́, tẹni mẹ́ lọ́lọ́run wí, wàá wá straight, not after 2 years of relationship. Why tóbìnrin yẹn wà committed pẹ̀lú ẹ̀ pé okay, we are together in this. So because mo kàn yẹ fààyàn ni pé ṣẹ́rí ta bá ń date ọkùnrin láàyè ẹ̀, a ní láti trust wọn pé okay, 100%, because mo realize mistakes mi pé mo rò pé okay o, everything is fine, pé since I like her, I'm sure pé wow, everything. Mi ò kí ń yẹ fóònù wò bẹ́ẹ̀ ṣe ń wò mí, torí àwọn kéèyàn máa sunkún unnecessary then. Ṣé
Tó wáyé pé ẹ ti ń yẹ fóònù, ó possible kẹ́ ti ká wọn rí.
kí ti Ká wọn. So mi kì í yẹ fóònù wò. Mo wà carried away, I was just walking pé kó ṣáà lè wà okay. Ṣó ti yé yín bẹ́ẹ̀? So bí mo ṣe wà yìí, mo lè sọ pé trauma ni o, but I still feel like pé mo ò lè trust ọkùnrin pé fully bẹ́ẹ̀.
Ọkùnrin, ọkùnrin, ọkùnrin. So lẹ́yìn ìgbà yẹn nísìnyí tí ẹni yẹn ti wúrù wà yẹn fún yín, ṣé ẹ fẹ́ ní yẹn lẹ̀ ní abẹ́ ṣe ń fẹ́ wọn lọ?
Ah, ó wá bá mi o, ó tún rán àwọn ẹbí àbúrò wá pé kó wá bẹ̀ mí, pé ó ti mọ̀ pé òun lòun ṣe understand. Àwọn àáfàá kan ní mímú ti mọ̀ pé Yorùbá àáfàá náà lọ́ọ́ máa ní pé ó jíṣẹ́ fáwọn kọ́ lọ bẹ̀ èèyàn. Mo ní ẹ̀bí olóṣìwò ló ń bẹ, ó tètè fọ̀nà mi nìyá ni. After ọdún 2 tí nǹkan dẹ̀ rí báyìí, èèyàn tún fi máa wise up náà ni pé okay.
Ìwà tẹ̀wù yẹn Ó kù díẹ̀ káàtó.
ó kù díẹ̀ ká tó. Mo dẹ̀ sọ pé mister, a lè ṣe mọ́. So èmi náà wá break heart ẹ̀ padà.
Lọ́nà wo?
Lọ́nà pé mo ní a lè ṣe mọ́. Oúnjẹ Yorùbá tó fẹ́ jẹ, òun ló máa ṣe. Mi gbọ́dọ̀ náà ló máa pa lórí stage ni.
Ẹ má sọ bẹ́ẹ̀.
So níbikíbi tó bá wà, mo wish pé ó lè rí Fídíò yìí, á lè mọ̀ pé ha
fídíò yìí. Ìwà ìkàlẹ̀ wù.
Ìwà ìkà ló wù. Mo ti dáríjì o, bọ̀ mi ìmọ̀ ń pa ẹlẹ́dàá mi ṣá. Mi ẹ̀yẹ kí ló dé?
Nígbà tẹ́lẹ̀ ẹ̀ mọ̀ ń pa ẹlẹ́dàá.
Ṣé mọ ẹni yẹn rí ni?
Mi ìmọ̀ wọn rí yìí, mo kàn ń wò pé kò yẹ kó ṣe
Torí ara ti ń kan mi ò tí máa ń rántí bad experience ni.
Oh.
So mo lè pẹ́ mọ̀ rí sí.
Ẹ dẹ̀ fojú ṣe fara ṣe fún wọn, àbí ẹ̀yin náà mọ kíní yẹn ṣe tó?
Ìyá mi.
Torí àwọn obìnrin míì máa ń sá fún kinní wọn, kì í tọkùnrin náà tó yẹ lọkùnrin míì ṣe máa ń wò tà tó yẹ mo ṣe béèrè lọ́wọ́ yín.
Ẹ gbọ́ explanation mi o. Mo ní pé ó ti mọ gẹ́ẹ̀ kí n tó mọ̀. We are into yani one year anniversary already, and this relationship of 2 years. Aṣáṣì máa date gẹ́ẹ̀ náà kémi tó wọlé. But yan ọkùnrin kan tó wà greedy ni, tó yẹ pé ó fẹ́ ilé tó máa ṣètọ́jú ẹ̀ ní ìlànà Nàìjíríà. Ó wá tún fẹ́ ti abroad tó máa ṣètọ́jú ẹ̀ ní ìlànà ọbẹ̀.
Ok, olójú kòkòrò nìyí. Ẹ dẹ̀ ṣàlàyé tẹ́lẹ̀ pé kọ̀tẹ́ fẹ́ nìyẹn.
Lẹ ṣe fẹ́.
Lẹ́yìn ìgbà tí ẹ ti wá di pàṣẹ yẹn, ṣé ẹlòmíì ti wá win àti yín?
No.
Kí ló dé? Ọkùnrin gidi má ṣì wá ń tà.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n máa ń sọ bẹ́ẹ̀, but no, iṣẹ́ mi ni mo gbájúmọ́. At least tí owó ẹ̀, iṣẹ́ mi ni, ẹbí iṣẹ́ lẹ́yìn náà ń ṣe yìí, iṣẹ́ mi ni mo gbájúmọ́.
But tẹ bá rí ọkùnrin bíi 50 years, nǹkan ṣe lè fẹ́ wọn?
Kí lẹ rí mà?
Ọkùnrin bíi 50 years tó dẹ̀ wá òkè, tó bá fẹ́ máa tọ́jú yín pé àwọn nífẹ̀ẹ́ yín.
Olówó àbí? Tó ń fẹ́ ń ṣèmi tó fẹ́ ra pósí arúgbó ni.
No, arúgbó 50 years ló ń ṣe arúgbó, wọ́n sì máa young náà. Àbí irú age wo lẹ́yìn like?
Presenter. Ṣé rò pé arúgbó ni mí ni?
No, like irú age wo lẹ́yìn?
Bíi 30, 35, 33. It's fine.
Wọ́n ní 30, 35, 33. Ok, ó wà òkè. Ẹ jẹ́ ṣẹlẹ̀ wá sí dísì kẹ́ tó máa lọ.
Kò sí problem.
Bọ́ ẹ yọ̀ dínà ọkùnrin mọ̀ nǹkan tẹ fẹ́, ẹ kàn máa ṣojú kòkòrò ṣá. Ẹ ṣe tẹ wá, ẹ ṣe gan.
Kò sí wàhálà.
Ẹ ṣe gan. Ọkùnrin, ọkùnrin, ah ah ah, Ọlọ́run á dáríjì gbogbo yín. Ṣé gbọ́ nìsín àti yẹn ni pé àwọn ti dáríjì wọn, àwọn ọmọ bóyá ẹlẹ́dàá àwọn dáríjì wọn. Èmi náà mọ̀ bóyá ẹlẹ́dàá àti yẹn dáríjì yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi like, ẹ share, ẹ comment, mo nífẹ̀ẹ́ yín. Ẹ ṣé o.